Mo tún kí wa o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Ọ̀nà àrà mo tún wá gbàyọ́ lónìí o, torí wípé alára ní tòun ọ̀tọ̀, ìlàkàkà wa ni o. Bó o nílẹ̀ Yorùbá, bó o ní ò ṣe ní rẹ̀yìn, tí ìtàn àti àṣà wa tí ò sì ní di ohun gbàgbé. Èló wá tó mú mi tàtàrẹ́ mo lọ sí ìlú pàtàkì, ìlú ológo, ìlú orí òkè, ìlú tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ó fẹ́ gbọ́ nípa ìtàn náà. Mo ti wá wà lọ́dọ̀ ẹnì tó nílùú o, ọ̀dọ̀ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Bàbá wa, ẹ̀ tí ẹ̀ bá wa dárúkọ yín fún àwọn aráalé, kábíyèsí.
Ẹ ṣé, olóòtú. Màá bẹ̀rẹ̀ láti pé mo kí yín káàbọ̀ sí ìlú Òkèmẹ̀sí. Orúkọ mi ni Ọba Michael Gbadebo Adédèjì JP CON, Àríyọ̀wọ́nyè kejì, Ọwá Òye ti Òkèmẹ̀sí Èkìtì.
Tó náà láti gbọ́n o, ìlú Òkè Ìmẹ̀sí la wà o, lọ́dọ̀ bàbá wa kábíyèsí Ọwá Òye, ọba ìlú Òkè Ìmẹ̀sí. Bàbá wa, àwọn aráalé wò tiẹ̀ fẹ́ mọ̀ ní ṣókí ìtàn ìlú Òkè Ìmẹ̀sí, torí ẹnu ẹ̀yìn àgbà ńlọbí ti ń gbó.
Ẹ ṣé. Tí bá ní mò ń sọ ìtàn Òkèmẹ̀sí báyìí, àpẹ́ lẹ́nu ẹ̀, ṣùgbọ́n màá sọ fún yín pé Òkèmẹ̀sí jẹ́ ìkan pàtàkì ní ilẹ̀ Èkìtì, ní ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire. Ó dẹ̀ ti pẹ́ díẹ̀ tílẹ̀ ti mọ́. Ìlú Òkèmẹ̀sí, a ti dé bíbà yìí láti nǹkan bíi 600 ọdún.
600 ọdún.
Ó lé díẹ̀ sí.
600 years sẹ́yìn.
Yes, láti débí. A dẹ̀ wá láti Ilé Ifẹ̀. Gbogbo ọba tó bá sọ pé ọba Yorùbá lòun, tó jẹ́ ọba Yorùbá gidi, ó gbọ́dọ̀ lè trace fún ìtàn ẹ̀ dé Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ làwa ti wá, àmọ́ ìrìn wa ó lọ bá a ṣe gbà á, bá a ṣe gbà á dé Ìbòdì, dé Iléṣà, dé Ìbòkun, títí tá a fi dé Ìmẹ̀sí Ilé. Ìmẹ̀sí Ilé la gbà tá a fi sọ̀kalẹ̀, tá a sọ̀kalẹ̀ sí ìlú ibi tá à ń pè ní Òkèmẹ̀sí Èkìtì lénìí.
Bàbá wa, ìtẹ́jú yìí wa ni wípé kìí ṣe wípé báwọn bàbá ńlá wa ṣe kúrò ní Ilé Ifẹ̀ ni wọ́n dé sí Òkè Ìmẹ̀sí. Wọ́n ta àtàrẹ púpọ̀.
Àtàrí ni ó jẹ́ kí rìn wa kó lọ. Gbà tá a tún dé Ìmẹ̀sí Ilé pàápàá, a tún rìn lọ sí Èkìtì, ibi tí wọ́n pè ní Gbọ̀nyìn local government lénìí. A tún kúrò ńbẹ̀, a tún padà sí Àjàṣẹ́ Ìpo. À ń jà àwọn bàbá mi á ja ogun púpọ̀ jù, torí pé ọba tó bá ti ládé, nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìgbà yẹn ni pé àwọn kan tó máa fẹ́ du adé yẹn, wọ́n á tún máa fẹ́ dù mọ́ lọ́wọ́, torí adé yẹn Tó jójúlówó adé yẹn là ń wà mọ́yà kiri, táwọn ọ̀tá náà dẹ̀ fẹ́ gbà á.
tó jójúlówó adé.
So òun la tún gbé, a tún lọ sí Àjàṣẹ́ Ìpo. Gbàtà dé ibẹ̀, a bá àwọn yẹn lórí ogun. Orí ogun táwọn yẹn ń jà la tún bí, la tún jagun, la tún ran ọba yẹn lọ́wọ́. A tún padà, la tún padà sí Mẹ̀sí Ilé tá a ti kúrò. Nǹkan tá a fi kúrò Mẹ̀sí Ilé tẹ́lẹ̀ ni pé topography wọn kò dáa tó bẹ́ẹ̀ lọ sí ti fún ẹ̀ pé ìgbà yẹn iṣẹ́ oko, lẹ́yìn iṣẹ́ oko ká ṣe ọdẹ pẹ̀lú kán ṣe àgbẹ̀dẹ, nǹkan kan táwọn yẹn ń ṣe, táwọn bàbá wa ń ṣe látijọ́ nìyẹn. Àwa padà, àgbà tá a padà dé ibi tá a ti kúrò yìí náà, nǹkan tá a filẹ̀ náà ni la sì báyìí. So òkè ò kúrò níbi àná làwa pèrò pọ̀, gbogbo ìlú ló wá pèrò pọ̀ pé ẹja kúrò bí ibi yìí, òkè òkúta. Ẹ bá débẹ̀ náà báyìí, mo ṣe wí bẹ́ẹ̀ náà ló wá. A wò pé ẹ jẹ́ ká wá ibi tó bá lọ́ra díẹ̀ ká lọ, ká bá lè máa ṣiṣẹ́ oko àti iṣẹ́ ọdẹ wa àti àwọn iṣẹ́ tó kù pẹ́pẹ́pẹ́. Gbàgbọ́ bá a ṣe gbìmọ̀ pọ̀ nìyẹn. Ṣùgbọ́n láyé àtijọ́, ẹ mọ̀ pé àwọn bàbá wa wọn dédé gbìmọ̀. Wọ́n á bi onílẹ̀ léèrè, wọ́n bi Ifá léèrè, wọ́n bá Ọ̀rúnmìlà ní gbólóhùn. Á bí gbàtà béèrè, wọ́n ní apá bíbà yìí ni ọ̀nà wa máa ti dá. Láyé ìgbà yẹn, bàbá kan dẹ̀ wà tá a máa ń pè, tá a wá ń pè lénìí ni à ń pè ní Ọ̀dùnmọ́rún, ọdẹ ni.
Ọ̀dúnmọ́rún.
Yẹ Ọ̀dùnmọ́rún ló yẹ ẹ ní ìlú. Tẹ bá dé Mẹ̀sí Ilé náà báyìí, ẹ bá bẹ́ẹ̀, ilé Ọ̀dùnmọ́rún yẹn ó wà ń bẹ̀. Òun ló ń sọ dẹ́ ń bí láti ìlú lọ́hùn ló ti máa ń wá, láti Ìmẹ̀sí Ilé ló ti máa wá.
Á wá ṣe ọdẹ ní bíbà yìí lóru, tó bá di ọ̀sán, á gbẹ́ odó. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá wo ìtàn wa, wọ́n máa ń pe bíbà yìí ní Ìmẹ̀sí igbó odó nígbà kan, Torí pé odó tí bàbá ńlá yẹn tó ń gbẹ́ nígbà yẹn.
Igbó odó.
So òun la wá gbé fákalẹ̀ wá pé, "Ah, bàbá sọ fọba, ah, ibì kan wà tóun ti ń ṣọdẹ, tóun ti ń ṣiṣẹ́, ibẹ̀ dáa ju bí lọ." Máa tẹ fásán pé, ah, ọ̀nà gan nìyí. Bá a ṣe gbìmọ̀ pọ̀ nìyẹn tá a ṣídìí adé ni mo gbé lérí dé ìlú Òkèmẹ̀sí.
Tó jẹ́ ojúlówó adé.
Ojúlówó adé yẹn ni mò ń la dé tá a fi gbé wá síbí. Àwa 69, 69 ló kúrò níbẹ̀ lọ́jọ́ yẹn.
Kábíyèsí.
Apọ̀ tá a dìde o, ṣùgbọ́n nígbà tílẹ̀ máa mọ́, tá a máa dé etí odò tó ń pè ní Ọ̀ṣun yẹn, a rí i pé àwa 69 ló kù àti ajá kan pẹ̀lú egúngún.
Ajá kan.
Ajá kan, eégún kan. So ìyẹn la fi dé, la bá débẹ̀ yẹn. Àwòye àwa tá a wọ̀lú yìí nígbà wáṣẹ̀ nìyẹn. Láti gbà yẹn la dẹ̀ ti ń dẹ, là ń dẹ, là ń dẹ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tá a dẹ dé, ibẹ̀ náà lẹ́ ń wò yìí.
Kábíyèsí o, kábíyèsí o. Bàbá wa, tá a bá wá ń béèrè bá a ṣe rí i pé ìlú ìṣẹ̀ǹbáyé ìní Òkè Ìmẹ̀sí, ipa wo wá ní Òkè Ìmẹ̀sí? A rí i pé orílẹ̀ Èkìtì la tó wà yìí. Ipa wo ni Òkè Ìmẹ̀sí kó láàrin Èkìtì, àbí báwo ni a sọ pé ti Òkè Ìmẹ̀sí ṣe jẹ́ láàrin ilẹ̀ Èkìtì?
Ẹ á dáa fún yín. Òkè Ìmẹ̀sí, gẹ́gẹ́ bí mo ti sọ, àti pẹ́ tá a ti wà ń bí. Tẹ́ bá wò látijọ́, kò sí nǹkan kan tó ń jẹ́ State of Ọ̀ṣun, Èkìtì State, ẹ̀kìnní kan state. Kó tó di pé à ń pínra sí state state yẹn, gbogbo wa la wà. Àní sẹ́mi pé ìjọba wa was on regional basis, so gbogbo àwa àtọ̀ṣun àti Èkìtì àtòǹdó àti gbogbo wa àjọ wà pọ̀ ni. But nígbà tí òṣèlú tó ń ṣẹ́wọ́, for ease of administration, àwọn wọn máa ń pín wa pé province nǹkan kan. Ṣùgbọ́n ìgbà yẹn gan, tá bá wo Ìjẹ̀ṣà province la wà, tó jẹ́ pé, ṣùgbọ́n nígbà àwọn olóṣèlú dé tán, bẹ̀rẹ̀ sí pín tán pín, àtúnyàpá mọ́ Èkìtì. Láti ìgbà yẹn, Èkìtì ni la wà. Ẹ rí i pé àwa gan la wà ní boundary Ọ̀ṣun àti Èkìtì bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. So ó pẹ́ tí mo sọ bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ máa wo ipa tó Òkè Ìmẹ̀sí kó. Ẹ bá tiẹ̀ tẹ bá dárúkọ Òkè Ìmẹ̀sí, ẹ gbọ́dọ̀ fi dà lálẹ́ gàràgà ni.
Kábíyèsí o.
Torí ipa tá a kó lẹ́kìtì kò ń ṣe kékeré. Ẹ mọ ìtàn àwọn nígbà ogun Èkìtì parapọ̀, òun náà fi ibi tó ti bẹ̀rẹ̀ nìyí. Nígbà àwọn Ìbàdàn, àwọn Ajẹ́lẹ̀ tán kó gbogbo àwọn tó bá tán, ẹ ti mọ gbogbo tó tán pa ńgbà yẹn, mi fẹ́ go into details. Ṣùgbọ́n nígbà tán débí wọ́n, they met a very powerful resistance tó jẹ́ pé, ah, ẹ lè máa yàn wá jẹ, ẹ lè máa mú ìyàwó mi kẹ́ lọ máa lò ń lòkulò lójú mi, kí tó ní kí n máa fàtẹ́gùn sí yín. Ìyànjẹ yẹn sóò pọ̀, gbogbo èèyàn, kò sẹ́ni tí ò mọ̀ nípa ìyànjẹ yẹn. Ìyànjẹ yẹn làwa kọ̀. Àyìn tó kọ ìyànjẹ yẹn, ọmọ wa tó líìdì ẹ̀ náà ń pè ní Fábùnmi Òkèmẹ̀sí. Tẹ bá ti kàwé ìtàn yín dáadáa, ẹ gbọ́ nípa Fábùnmi Òkèmẹ̀sí. Ààfin tán ti bí òun náà lẹ́wà yìí.
Ààfin ni wọ́n ti bí Fábùnmi Òkè Mẹ̀sí.
Ààfin tán ti bí ní ọmọ ọba ni.
Ọmọ ọba ni Fábùnmi Òkè Mẹ̀sí.
Àwọn bàbá ńlá ẹ̀, àwọn ló wà lórí ìtẹ́ nígbà tá à ń sọ yìí. So ibi náà bí sí, tó gbé ìtàn bọ́n ṣe bí yẹn.
Kìí ṣe pé ó ṣe àríwá, ọmọ bíbí ìlú yìí, ó tó wá jẹ́ ìdí tóun gan tó lẹ́tọ̀ọ́ àti di ọba.
Òun gan lè jọba ibi tí mo wà yìí.
Kábíyèsí o.
Ṣùgbọ́n lásìkò gbà yẹn, onú ayé ti ń lajú díẹ̀díẹ̀. Òun náà ó ti kọ́kọ́ lọ Ìbàdàn láti lọ kọ́ṣẹ́. Ó ti rí àṣírí gbogbo àwọn tó ń jagun. Sẹ́mọ̀ pé jagunjagun làwọn ará Ìbàdàn náà, ẹ̀bá ọ̀dàn ní Ìbàdàn, gbogbo àwọn tó ń jagun bẹ̀, tó ń ṣe àwọn balógun oríṣiríṣi wọ̀nyẹn. Ṣùgbọ́n òun ti lọ, ó ti dé, sẹ́wọ̀n kó ti dọ̀là jù báyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ tó ti Ẹ̀yin bàbá máa pòwe pé onírè àrè kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá.
Ó ti ráṣìírí. Ó ti ráṣìírí gbogbo ogun yẹn. Nígbà tó dé pé, "Ah, ẹ̀yin àjọ wà ń bàdá, àjọ ń ṣe èrò tó máa ọkọ̀ sí nìyẹn pé, ah, àjọ wà, kí ni gbogbo ogun
Àjọ mètè ogun ni, àjọmọ bá a ṣe jọ tó.
Bẹ́ẹ̀ lẹ́sìn máa fi ìyà jẹ wá ń bíbà yìí. Ó bá yarí, ká má fa ọ̀rọ̀ ògùn, ó ṣáà dàrú tó yẹ pé ó bẹ́ ajẹ́lẹ̀ ní orí. Gbà tó bẹ́ ajẹ́lẹ̀ yẹn, ó di wàhálà. Wọ́n pariwo wá ààfin tán, pariwo wá sí náà ni mo ti ń sọ̀rọ̀ yìí. Nígbà tán pariwo wá bí, ọba náà pẹ̀rẹ́ àlù pé ọ̀ràn mọ̀ dé o. Ọ̀ràn tó dé o náà ni pé wọ́n bìlí pé tẹ́ bá ti ẹni bá bá ajẹ́lẹ̀ jà, pé wàhálà ló fà lẹ́sẹ̀.
Ọ̀rẹ́ ó gbé, ó ṣe gbé, wọ́n á ti gbé wàhálà dé àbọ̀ṣe bá a ṣe kóra jọ. Àwọn aráàlú mọ̀ pé wẹ́, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ibi tó bá le nọ́mbà ọkùnrin, àwọn aráàlú náà bá tẹ̀lé, wọ́n sọ fún dúró tí gbẹ̀ngbẹ̀ng. Ó wá lọ ọ̀dọ̀ ọba kan tó ń pè ní Òòrè, àgbàlagbà ọba ní Mọ̀báland ní Fábùnmi yẹn lọ bá. Bí ìtàn ogun ṣe bẹ̀rẹ̀ gẹ́lẹ́ nìyẹn. Àwọn ló parapọ̀, òun náà ṣe ń pè ní ogun Èkìtì parapọ̀. So ogun yẹn, ó jẹ́ kí Òkèmẹ̀sí túbọ̀ lórúkọ. Ó tún jẹ́ kí wọ́n mọ̀ pé a lè jàjàgbara wa nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé ogun yẹn, òun ló fẹ́ gbẹ̀yìn ogun gbogbo ilẹ̀ Yorùbá.
Ọdún 16.
Ọdún mẹ́rin la fi jà á.
Èkìtì parapọ̀ ta tó ń pè lógun Kírìjí.
Ẹ̀sọ́ ẹ̀ ní dárúkọ Fábùnmi, bá dárúkọ ìlú ẹ̀ sí.
Fábùnmi Òkè Ìmẹ̀sí.
Òkè Ìmẹ̀sí, wọn dẹ̀ ń dárúkọ gbogbo iṣẹ́ tó ti ṣe kan ilẹ̀ Yorùbá wò lánàá ò mọ̀ ká má ṣe àsọ pé àwa Èkìtì tá a jẹ́ kan náà. So gbogbo nǹkan tán dẹ̀ ń ṣe lẹ́kìtì pátá ni Òkè Ìmẹ̀sí ń bá wọn nípa. Tẹ́ bá wo nígbà kan, wọ́n kọ sínú ìwé rẹpẹtẹ pé professor nígbà ayé Oǹdó tá àti tẹ̀ tí dá Èkìtì State lẹ̀, pé àwa ló ní professor jù. Tọ́ bá wá wò, tọ́ bá mú wálẹ̀ tán, reduce ẹ̀, gbogbo professor yẹn lè tó pọ̀ jù ẹ̀, ìlú tó ti jáde ní.
Kábíyèsí.
Ìlú àwọn ọ̀jọ̀gbọ́n ni. So ọ̀rọ̀ wa ọ̀dẹ̀ ń sọ̀rọ̀ professor nìkan sì kò tiẹ̀ ṣe lè tà ní gbogbo ẹ̀ ló kún bí. So kò dẹ̀ sí ìlú tó máa ní gbogbo yẹn tí ò ní impact in the larger society. Kò síbi tẹ́ délé ní àwọn organizations tẹ́ ní bá ọmọ Òkèmẹ̀sí, lẹ́kìtì ni o, nìbàdàn ni o, ní Ọ̀yọ́ ni o, ní Àbújá ni o, lẹ́kọ̀ọ́ ni o, lágbàáyé. So ipa tí Òkèmẹ̀sí ti kó ní Èkìtì, nílẹ̀ Yorùbá, ó pọ̀, pàápàá nílẹ̀ Nàìjíríà.
Tó ẹ̀yà ara alẹ́ tẹ̀ ń gbọ́ mi, mo sọ fún wa o wípé ìlàkàkà wa ni láti mú ìlọsíwájú bá ilẹ̀ Yorùbá, kí ìtàn wa àtorípa àwọn akọni wa kó má bàa parẹ́. Kò sí ni o, àwa tá a bá mọ̀ nípa ìtàn, bá mọ̀ nípa ilẹ̀ Yorùbá dáadáa, á ti gbọ́ orúkọ Fábùnmi Òkèmẹ̀sí. Ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, bàtà bá sọ ìtàn ìlú Òkèmẹ̀sí ní tààràtààrà, á jẹ́ gbogbo ayé ó gbọ́, tá a sì mọ̀ yí pé ìlú ńlá ni. Gẹ́gẹ́ bí àlàyé náà bàbá wa ṣe fún wa, wọ́n ń jó yé wa yí pé ara ilẹ̀ Ìjẹ̀ṣà ní Òkèmẹ̀sí tẹ́lẹ̀, àmọ́ ń gbòdì pé ká pín ìpínlẹ̀, ọba Èkìtì lọ. A sì mọ̀ yí pé Òkè Ìmẹ̀sí náà ní ogun Èkìtì parapọ̀ ti bẹ̀rẹ̀, tó ṣe yí pé Fábùnmi ńlọ́kọ́ lé ogun kó tó di pé Ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà wá, tí wọ́n sì jọ pawọ́pọ̀, tí wọ́n sì ṣẹ́gun Ìbàdàn. Wọ́n fi odidi ọdún 16 ja ogun náà. Òyìnbó sì wá la ìjà torí pé apá kan ò gbà yí pé Ìbàdàn ṣẹ́gun, àmọ́ lọ́dọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀, wọ́n gbà pé àwọn Èkìtì ṣẹ́gun, torí pé wọn ò sọ pé àwọn fẹ́ kó Ìbàdàn. Ní tí wọ́n fẹ́ ni pé Ìbàdàn kúrò lórílẹ̀ wa, ẹ fún wa lómìnira wa. Fábùnmi fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ o, wọ́n rí òmìnira náà gbà. Torí náà o, orúkọ Fábùnmi àti ògo Fábùnmi kò ní parẹ́ láéláé, orúkọ Òkè Ìmẹ̀sí ò sì ní parẹ́ láéláé pẹ̀lú àṣẹ kábíyèsí bàbá wa. Bàbá wa, tá a bá tiẹ̀ ń béèrè, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ nípa ẹ̀yin gan, bàbá wa.
Èmi náà ni ọba tí mo ti dárúkọ, Michael Gbadebo Adédèjì, tán bí ní Òkèmẹ̀sí nídìí ìyá, nídìí bàbá, tí mo lọ léèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ níbí. Gbà tí mo kúrò léèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo tún padà lọ sí iléèwé girama láyé ìgbà yẹn. Gbàtà jáde iléèwé girama láyé ìgbà yẹn, nǹkan ó lọ́jà yìí. A wò pé a dẹ̀ gbọ́dọ̀ kàwé. Àwa ń struggle, àwa lọ bẹ̀rẹ̀ professional exams. Mo dẹ̀ lọ ṣe professional. Mo dé Èkó, mo lọ bá ẹ̀gbọ́n mi gbà yẹn wìdí òpè ká tún bẹ̀rẹ̀ ìwé gíga. Gbà tí ó tètè bẹ̀rẹ̀, mo tún mi lè máa wòran. Mo bá bẹ̀rẹ̀ professional exam. Ẹ̀ bẹ̀rẹ̀ pé àwa tá a máa ń ka ìwé professional exam la máa ń kàwé púpọ̀ jù, because a kàn máa ń kàwé ni. Tó bá lọ sí school, wọ́n máa sọ ibi tó máa kà fún ẹ, ibi tó ti máa digbá, ibi tó máa ṣí. Ṣùgbọ́n àwọn professional exams, ó máa kà á ní. Tó bá kà, kò kà fúnra ara ẹ, kò mọ̀, ò lè pass. So, and I rose to become a fellow of the Institute of Purchasing and Supply Management of Nigeria and London. So ibi ìgbà yẹn kí along the line, mo ti ń ṣiṣẹ́. Bá a ṣe jáde ìwé 10 yẹn láti ń ṣiṣẹ́. Mo ṣiṣẹ́ ní àwọn iléeṣẹ́ aládàáni, mo ṣiṣẹ́ ní Ìkòròdú tá a máa ń pè bẹ̀ nílé ẹja, mo ṣiṣẹ́ ní Lagos State University, in fact University of Lagos. Mo ṣiṣẹ́ gbogbo ibi tí mo ti ń ṣiṣẹ́ yìí nípa ẹ̀kọ́ ìmọ̀ pé kátàkárà yìí, òun náà ni gbogbo nǹkan tí mo kọ́. Òun bẹ̀ náà ni mo wà níbi iṣẹ́ tí mo wà tó ń pè ní Eagle Package Printing ní Ọ̀tà, kó tó di pé mo wá jọba yìí títí di ọjọ́ ìní.
Kábíyèsí, nígbà wọ́n pè yín pé ẹ̀yin ni orí àpèrè bàbá yín tọ́sí, àbẹ́yìn ni ẹ sọ pé tó ẹ jẹ́ wọn á lọ lé nígbà tí àyè ti sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọba, èmi náà fẹ́ gun orí àpèrè, àbí wọ́n wá wọ́n ránṣẹ́ wá pè yín ni? Èwo nínú méjèèjì?
Ìgbà yẹn mo ṣẹ̀ ṣe postgraduate tán ní Institute of Journalism ní Ọgbà. À ń ṣe postgraduate program, so mo kàn wá ń bẹ̀ ǹjọ́ yẹn náà ni wọ́n á pè mí. Ọmọ mi kan, ọmọ kan ló wá sáré bá mi pé, "Ah, nǹkan báyìí báyìí," torí kò tíì sí fóònù, so kò tíì sí eléyìí tá à ń pera yìí.
Oní ti garagara ìjọ ni.
Mo wá ní, ah, pé ọba, ah, no. Ìgbà tí mo wá dọ́fíìsì tọkàn bá, torí iléèwé ni mo wà ní weekend yẹn. Ìgbà tí mo wá dọ́fíìsì gbà kíní yìí ó máa ń ring bell. So àwọn aráàlú tí wọ́n á wá mi, èmi náà wá ń sá, torí mi lè parọ́ fún yín, ẹrù yìí kò ń ṣẹrù ọmọdé.
Kábíyèsí.
Mo wà lọ́fíìsì, mo wá wò pé, ah, kí ni mo ṣe fẹ́ ṣe? Mo sì kéré. Number one, mo ń wọ ọjọ́ orí mi, ẹ mọ̀ pé àwa ti dá ajọ́ mọba mọ̀ pé ẹrù yìí, ẹrù kì í ṣẹrù ọmọdé. Nígbà tí nǹkan tí èèyàn bá ti gbé wá látọ̀run, ó yàtọ̀.
Kábíyèsí.
Àti gbogbo àwọn ìlú tí ń polongo, wọ́n ti ń dárúkọ, àwọn afọbajẹ ti ń ṣe tiwọn, bí wọ́n ti ń dárúkọ yẹn náà ti lórúkọ wa ló ti ń jẹ jáde. Ṣùgbọ́n nígbà tó sáà máa pẹ́, kí n má fa ọ̀rọ̀ gùn, àwọn tó ń ilé tá a ti ń jọba lókè Mẹ̀sí, ilé mẹ́ta ni a dẹ̀ máa ń yí ni. Tó bá kúrò nílé tèmi sìn ní ìdílé mi, a tún lọ sí ìdílé mi. Bá kúrò ní ìdílé yẹn, a tún lọ sí ìdílé kẹta. Ìdílé mẹ́ta láti ń jẹ́ lókè Mẹ̀sí. Ṣùgbọ́n àsìkò yìí, ìdílé tiwa ló kàn. Àwọn aráalé tiwa, àwọn afọbajẹ ilé, àwọn ló ṣèpàdé, àwọn ló kọ orúkọ tó ń kọ afẹ́ súnmọ́ 80 orúkọ tèmi tó wá kó tó wá lékè lórúkọ. Nígbà tó ń gbé yẹ̀wò, tó ń gbé lọ, nígbà tó máa wọ́n sáyà mọ̀ pé Ifá náà fi ń yan ọba nílẹ̀ Yorùbá. Gbàtán lẹ̀ gbé déwájú Ọ̀rúnmìlà pé, ẹni tó máa ṣe ìlú yìí láǹfààní lásìkò yìí nìyí o, ẹni tọ́lọ́run rán wá sí ìlú yìí lásìkò yìí, òun leléyìí o, ẹni tó kúnjú wọ̀nyí lásìkò yìí, òun leléyìí. Mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan, kò ń ṣẹni tó bá jọba òun ló dáa jù ní ìlú.
Kábíyèsí.
Circumstances of birth náà fi ń jọba. Táwọn bá bí mi nílé ọba, báwo ni tèmi ṣe fẹ́ jẹ́ ní ìlú àwọn ọ̀jọ̀gbọ́n, ní ìlú àwọn professor tí gbogbo wọn wà ń bẹ̀? In fact, àwọn ló foríkorí tẹ̀sẹ̀ interview fáwọn ọmọ ọba.
Kábíyèsí. Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀
Lẹ́yìn ìgbà táwọn afọbajẹ ti ṣe tiwọn, wọ́n ní ẹni tó bá ìtọ́sí ni o. Àwọn professor, àwọn gbogbo wọn, wọ́n tún kóra jọ pé, ah, ẹni tó máa ṣojú wa, tó máa jẹ́ ọba nílùú wọn, àwọn gbọ́dọ̀ mọ̀. Àwọn náà tún wá ṣe interview, wọ́n tún fọ̀rọ̀ wára wá wa lẹ́nu wò, wọ́n gbọ́ bóníkúlùkù ṣe jẹ́, wọ́n gbọ́ ìrìn àjò wa nílé ayé, gbogbo ibi tá a ti rìn dé, ibi tá a ti ṣiṣẹ́, ibi tá a kàwé dé, gbogbo ẹ̀ wọ́n wádìí. Ìgbà táwọn wádìí lọ wádìí bọ̀, èmi náà ni mo tún ṣe ẹni àkọ́kọ́. Ṣùgbọ́n a lè ṣe ká má ra àwọn tó máa bínú tako yàn, àtakò náà wáyé. Nǹkan tí ò bá dáa, báwọn bá ṣe ń sọ, òun ni wọn kì í dù. Ṣùgbọ́n àwọn kan tún dìde pé, ah, kíní ilé o. Ṣùgbọ́n tọ́lọ́run ló ṣe ní títí bá ṣe débí ilé ni nìyẹn. Mo lè fẹ́ fi yé yín pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí gbà tán dífá, gbogbo nǹkan tí fá sọ pé a máa ṣẹlẹ̀ lásìkò tí mo dé yìí, a máa ṣẹlẹ̀ lásìkò ìlú yìí, lákòókò yìí, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní dáadáa. Ọdún keje tí mo dórí ìtẹ́ yìí ni mo di alága gbogbo lọ́balọ́ba lẹ́kìtì. Ilé tó jẹ́ pé àwọn baba ńlá mi, 1903 náà ti jẹ́ gbẹ̀yìn.
Kábíyèsí o.
So gbogbo nǹkan tá a ti sọnù, gbogbo ẹ̀ ló ń padà wálé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé títí dìsìn, kò sí wàhálà, kò sí dààmú, àlàáfíà ń jọba.
Tó èyí ará ilé, fàyín tẹ́ ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa, ọ̀dọ̀ kábíyèsí ọba Michael Gbadebo Adédèjì, Ọwá Òòyè Òkè Ìmẹ̀sí, ní ìlú olókìkí, ní ìlú olórúkọ iná làwà. Bàbá wa, tá a bá tiẹ̀ wá ń béèrè Ọdún kelòó bíi lẹ ti gun orí àpèrè sásìkò tá a wà yìí?
Ọdún 15 mò ń lò lọ yìí.
Ọdún 15. Ah, kábíyèsí, ẹ túbọ̀ pẹ́ fún wa o.
Àmín.
Ìlú ó túbọ̀ gbòòrò sí i.
Àmín.
Ah, torí pé èmi máa ń sọ o, mo máa ń sọ o, bàbá ṣe ń tọ́jọ́ mi lójú púpọ̀. Nígbà bàbá rí mi lórí ìkànnì ayélujára, bàbá pè mí, wọ́n bá mi sọ̀rọ̀. Tèmi bá sì ti gbọ́ iṣẹ́ ọba, kò sí nǹkan tí ẹni tó bá jẹ́ ojúlówó ọmọ Odùduwà, ọba ò gbọ́dọ̀ pé ọ́ ò kó lóun ṣe nǹkan kan lọ́wọ́, ọ gbọ́dọ̀ jẹ́ pé ọba ni. Kábíyèsí, tá a bá wá ń béèrè iṣẹ́ àti àṣà Òkè Ìmẹ̀sí, bó o ní àárín ṣe rí iṣẹ́ àwọn bàbá wa níjọ́un àti nísìn àti ìwà táwọn ọmọ Òkè Ìmẹ̀sí wù, ah, sọ pé oríṣiríṣi ìlú ní ń bẹ, bàbá ti rí ìlú kan, àwọn ẹ má débẹ̀ o, ẹ má lọ ọ̀nà ẹbẹ̀. Bó o ní ti ìlú Òkè Ìmẹ̀sí ṣe rí, bàbá wa?
Gẹ́gẹ́ bí ìlú Yorùbá tó láṣà tiwa náà, àwọn nǹkan tí à ń ṣe pọ̀. Nígbà tá à ń bọ̀ láti Ifẹ̀, gbogbo òrìṣà tán fẹ́ ń bọ tán, gbogbo àṣà bá a lè sọ pé mo àlàkódébí. Ṣùgbọ́n bí ọ̀làjú ṣe ń dé díẹ̀díẹ̀, ó ń drop. Láyé àtijọ́ lódi ní ọdún, ó dà pé ọ̀sẹ̀ 2 la fi ní rí nǹkan bọ̀ lódidi ọdún. Náà pé ká má rí nǹkan bọ̀, bóyá ọ̀sẹ̀ 2 yẹn gan, eléyìí tán máa bọ lábẹ́lé tí ò ní kan Òun ló máa wà pé ọ̀sẹ̀ kan wà tá à ní rí nǹkan ṣe àbọ̀.
gbogbo ìlú.
Even adé tí mò ń dé lórí lásán, alákòókò tá ń bọ̀, à ń ṣe Ògún, à ń ṣe Ọ̀ṣun, à ń ṣe Ọ̀jà, à ń ṣe Ọ̀bànìfọ̀n, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn là ń ṣe nílùú yìí. Ṣùgbọ́n mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àti shrink ẹ̀ kó tó di pé èmi dé, à ń dínkù, à ń dínkù torí ọ̀làjú. That's why àti pé tá a bá ní pé à ń sọ̀rọ̀ Yorùbá, ọ̀làjú ti bà nǹkan púpọ̀ jẹ́. Ọ̀làjú bà nǹkan púpọ̀ jẹ́ o, olóòtú mi gbọ́dọ̀ tàn yín, torí pé gbogbo bá a ṣe ń bọ nǹkan yẹn, gbogbo bẹ́ẹ̀ la máa máa gbé ifá tẹ́, la máa máa bá onílẹ̀ sọ̀rọ̀, la máa máa bá Ọ̀rúnmìlà sọ̀rọ̀. Àwọn nǹkan tó ń bọ̀, torí bí èmi ṣe rí bẹ́ẹ̀ kọ́ ni ọ̀la ṣe máa rí, la ṣe ń dín babaláwo ṣe ń dífá ojoojúmọ́, la ṣe máa ń béèrè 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 béèrè, padà ṣe ń béèrè bẹ́ẹ̀ ni a máa fi ọ̀nà hàn wá.
Kábíyèsí o,
Ó máa ń jẹ́ ká láàfíà jọba láyé ìgbà yẹn. Ṣùgbọ́n ń sìn, gbogbo nǹkan tá à ń ṣe yìí, ó ti dínkù púpọ̀ jù. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, a sì mú àṣà Ògún lọ́kùnkúndùn. Egúngún ó lágbára púpọ̀ lókè Mẹ̀sí, Ọ̀ṣun, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn a sì ń ṣe. Ṣùgbọ́n àwọn ìgbà tá a máa ń ní èèwọ̀, àwa ò ní èèwọ̀ másùmátọ̀. Àwọn orò tó máa ń fa èèwọ̀ yẹn láti ń ká kúrò. Àwọn òrìṣà kan wà tẹ́lẹ̀ tó jẹ́ pé tá a bá ń ṣe, èèyàn ò lè jáde, ò lè jáde nílùú yìí rárá, ó máa tilẹ̀kùn mọ́rí ni, torí tó bá gbọ́ èèpà tó bí ẹ bá yọjú, ikú ni. Àwa ń wò pé pẹ̀lú ọ̀làjú tá à ń ṣe yìí, èwo ni kán ké èèpà kí kéèyàn yọjú kó dẹ̀ ti di oníkúdé. So àfẹ́ gbogbo irú àwọn nǹkan báyẹn mọ́. Then a bá ń ṣe eégún yẹn, àwọn àsìkò kan wà tẹ́ mọ̀ pé the ceremonial aspect, àwọn èèyàn máa rí gbogbo yẹn. Bẹ́ẹ̀ tá a bá ń bọ egúngún gangan, tá a bá ń bọ ní àkòdì, ní igbó, in the grove, tá a bá ń bọ, àlejò ò lè yọjú síbẹ̀.
Àfọmọ onílùú nìkan.
Àfọmọ onílùú nìkan.
Ṣé gbogbo ọmọ onílùú ni àbí ó tún lójú ọmọ onílùú?
Náà, gbogbo ọmọ onílùú.
Gbogbo ọmọ onílùú.
Tó bá ti fo tó ń forí ẹ̀ dólẹ̀, tó jọmọ ìlú yìí, wọ́n bí lamẹ́ríkà bá jọmọ ìlú yìí, tó bá dé, wọ́n pé ilẹ̀ gbogbo náà ló kanra wọn. Ọmọ onílùú àwọ̀gbó yẹn, àmọ́ àjòjì kò lè wọbẹ̀.
Kábíyèsí.
Obìnrin òde tí kì í wọbẹ̀, kì í wọnú igbó yẹn. Then àárọ̀ ọjọ́ tá a bá fẹ́ ṣe gún, tá a bá fẹ́ ṣe kò kárí, a máa ń ṣèdè, obìnrin ò ní jáde, torí ara àwọn ehoro ètùtù, àwọn nǹkan tá a fẹ́ ṣe tó máa múlùú rọrùn, tó máa múlùú rójú, à fẹ́ sáré ṣe é tí ìjà òfin ní wà, tí ò ní sáruwo. Nígbà tí inú àwọn èèyàn bá ń dùn, ibi ìdùnnú, ibi ayọ̀, ibẹ̀ náà ni wàhálà ti máa ń dìde. Nígbà táwọn ẹlòmíà ń mu ayé òde òní, ẹ ti mọ̀ pé báwọn ọ̀dọ́ wa ṣe ń mu nǹkan ó yàtọ̀ sí ti àtijọ́. Ṣùgbọ́n gbogbo ètùtù yẹn la máa kọ́ ṣe. Tá a bá dẹ̀ ń ṣe lọ́wọ́, àní jẹ́ kóbìnrin jáde dé títí bí aago bíi 10 àárọ̀. Bá ti dago bíi 10, obìnrin á bẹ̀rẹ̀ sí jáde. Lẹ́yìn eégún yẹn, ó pín sọ́nà méjì. A máa ń pè kan ní pàràkà. Pàràkà yẹn, ó máa ń Kò kì í le koko bí ọdún Ládùnwò. A máa ń ṣe ọdún Ládùnwò, a máa ń ṣe ọdún Pàràkà. Tá a bá fẹ́ ṣe ọdún Ládùnwò báyìí, a máa ṣe ní every other year, but basically ó máa ń bọ́ sí bíi odd year. Irú 2015 báyìí, àṣekan; 2016 àníṣe; 2017 àṣekan; 2018 báyìí, no, next year báyìí, 2019, àti máa ṣọdún Ládùnwò. Ṣùgbọ́n ọdọọdún là ń ṣe igun.
Ládùn wo, ṣé àlejò náà lè bá yín kópa nínú rẹ̀ àbí?
Ẹ lè wo, ṣùgbọ́n ẹ lè wọgbó.
A lè wọgbó.
Àlejò máa ń kópa tó máa ń pọ̀ rẹpẹtẹ o. Ọdún ńlá ni o.
Àwa náà wà, àwa náà wà bàbá lọ́dún tí ń bọ̀.
I will invite you.
Àwa náà wà, bàbá.
Àwọn gbogbo àwọn tẹlifíṣàn náà ló máa ń wá, àwọn ló máa wá ń wò wá, náà máa wá ń participate, náà máa wá ń wòran. Àwọn ọdún ńlá la máa fi ń ṣe. Ògún, a máa ń ṣe yẹn náà rẹpẹtẹ. Ọdún Ògún yẹn, almost one week la fi ń ṣe. Ọdún Ìjẹṣu, almost one week la fi ń ṣe. Gbogbo àwọn ọdún tí mò ń sọ yìí la sì máa ń ṣe rẹpẹtẹ, tó yẹ pé èrò máa pọ̀ tó máa wá ń wòran. So gbogbo àṣà wa, àfi àwọn tá a bá rí i pé ó ti fẹ́ máa affect ayé, ìgbé ayé àwọn èèyàn, àwọn ará máa mú kúrò díẹ̀ díẹ̀ díẹ̀, torí pé ayé òde òní ó ti gba àti ọ̀làjú ti wọ̀ ọ́. So àwọn nǹkan tá a bá rí i pé ó lè mú kí nǹkan, kí aráàlú má ní fọkànbalẹ̀, ká máa sá kíjokíjo, kó máa kọlura, àwa ò fẹ́ ṣe gbogbo irú nǹkan báyẹn mọ́.
Kábíyèsí, tó fún ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ mi o, ọ̀dọ̀ bàbá wa Kábíyèsí Ọba Michael Gbadebo Adédèjì, Ọba Òkè Ìmẹ̀sí ìlàwà o. Fún un tèmi gan ò gbọ́ rí, adé ìṣẹ̀ǹbáyé ni wọ́n ń dé nílùú Òkè Ìmẹ̀sí. Kì í ṣe pé wọ́n fi baálẹ̀ bẹ̀rẹ̀ o, wọ́n gbé adé kúrò ní Ilé Ifẹ̀, tó ṣe pé ojúlówó adé náà wọ́n sì ń lò di òní. Bàbá wa, tá a bá wá ń béèrè, mo rí i pé gbà mo dé ibí, ààfin ńlá ni ààfin, ó tóbi, ó bù háyà. Ṣé ìpìlẹ̀ ààfin náà ní nílùú Òkè Ìmẹ̀sí?
Nígbà tá a kọ́ dé ibi tá a dé sí, ẹ mọ̀ pé bá a ṣe wọ̀lú, ibi tá a dé sí yẹn wà tá ń pè ní odò Òwò.
Odò Òwò.
Odò Ìwó, ó wà ńbẹ̀ báyìí. Tó bá yá, gbogbo ẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀. Tó bá fẹ́ máa sọ̀tàn, ẹni tó fẹ́ sọ̀tàn gbọ́dọ̀ mọ ìtàn.
Bẹ́ẹ̀ ni, ẹ pẹ́ fún wa, bàbá wa.
Bàtà dé yẹn pé àṣẹ dé ni bá ṣe wọ̀lú, àjókòó, àpàgọ́, àbẹ̀rẹ̀. Nígbà tó dẹ̀ ti ṣe díẹ̀, àwa fi ìpìlẹ̀ ààfin lélẹ̀ síbi tá a wà yìí. Bàtà kọ́ dé gan, ẹ̀yìn yìí, ẹ̀yìn mi yìí, ibẹ̀ la kọ́ kọjú sí. Bàtà tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan tá a bá ń ṣe, Ifá la fi ń tọ́. Àtúwádìí fa pé ọ̀nà ibi ìkọlẹ̀ ààfin máa kọjú sí, ìyá la wá kọjú síbi tí tá a wà yìí. So láti ìgbà tá a ti dé, a lè sọ pé ibi tá ààfin wà, ibẹ̀ náà ló wà yìí.
Tó ìdídùn o, tá a sọ pé ká ṣèwádìí, ká tọpinpin, ká tọ̀ àwọn tí wọ́n ní ọ̀rọ̀ lọ. Ààfin ìṣẹ̀ǹbáyé la wà yìí o nílùú Òkè Ìmẹ̀sí. Bàbá wa, tábà tó wá ń padà, ẹ ti sọ fún wa nípa Fábùnmi Òkè Ìmẹ̀sí, jagunjagun alágbára akọni. Ǹjẹ́ bóyá nǹkan kan wà tẹ́ ẹ̀ ń ṣe ní ìrántí Fábùnmi Òkè Ìmẹ̀sí, àbí bóyá ìwé ìtàn rẹ̀ ni o? Torí orúkọ tó láàmì laaka báwọn, torí gbogbo àwọn èèyàn ní wọ́n fẹ́ gbọ́ ìtàn Fábùnmi Òkè Ìmẹ̀sí. Àbáyọ̀ mi tẹ̀sí mọ̀ pé mo wà lọ́dọ̀ bàbá lónìí, pípé òní jẹ́ kí n gbádùn. Bàbá, kí lẹ̀ ń ṣe fún Fábùnmi Òkè Ìmẹ̀sí?
Mo dúpẹ́, olóòtú. Lákọ̀ọ́kọ́, ẹ rí i pé àkókò tá a jagun yẹn báyìí, ó ti pẹ́. Ti fẹ́, ó ti ń lọ sí bí 130 something years now. Tẹ́ bá wọnú ìwé yìí, Johnson, I think this is the latest edition is here. Gbogbo ìtàn yẹn ló wà ńbẹ̀, àwọn tó ti kọ ìtàn yẹn. So tẹ́ bá rí ìwé yẹn tó ń kọ yẹn, dà pé Johnson ló kọ́kọ́ jẹ́ major book tó kọ́kọ́ kọ ọ̀tọ̀.
Reverend Samuel Johnson.
Yes, gbogbo from láti ìgbà yẹn, different versions of the history ó ti wá jáde, and ìtàn yẹn ó ti wà distorted. So ní last year or thereabout, àwọn ọba Èkìtì, nígbà tó sọ pé bàbá Ọọ̀ni, bàbá wa tó ń bọ̀ ní Ìmẹ̀sí Ilé láti wá bá wọn sọdún, torí wá ṣe ẹ mọ̀ pé ogun Èkìtì parapọ̀ yẹn, àjàǹgbà yẹn, Ìgbàjọ, Ìmẹ̀sí Ilé, gbogbo wa, àwọn tó ja ogun yẹn pọ̀ nílẹ̀ Yorùbá o. Àwa la kàn jẹ́ ibi tí ọ̀rọ̀ ti sàn wá ni. Tẹ́ bá wò gbà yẹn, àwọn àwa wò pé àwa tá a ní ìtàn rèé, ọ̀dọ̀ wa ló yẹ kán ti wá máa ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n àbínú àwọn ọba wa ni pé tí mo bá mọ̀ pé à ń lọ pàdé bàbá nífẹ̀ẹ́ o, A gbọ́dọ̀ wà armed pẹ̀lú ìtàn yìí gangan. Kò ń ṣe pé the little bits here and there táwọn èèyàn ń gbọ́ tí wọ́n ní lè di nǹkan tó jẹ́ original mú. Bí wọ́n ṣe ní kí n kọ̀tàn yẹn nìyẹn, and a gbọ́dọ̀ kọ̀tàn yẹn láàrin ọjọ́ 10. So, ó dùn mí pé mi ní copy sí wọ́n sìnsìn, ṣùgbọ́n bàbá yín wà.
Kábíyèsí.
Ẹ wo ìtàn yẹn bó ṣe bẹ̀rẹ̀ tó ti yé yín. So ìtàn Fábùnmi kò ń ṣe ìtàn kékeré, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, they are distorted versions tó yẹ pé a dẹ̀ gbọ́dọ̀ correct. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tó bá jẹ́ ojúlówó ọba Yorùbá, á mọ̀ pé ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ nìyí. Tí ẹ bá rí nígbà ẹ bá pé agòkè ẹ gbọ́ ọ́fíìsì mi ni, ẹ máa rí fọ́tò èmi àti Látòsà tó wà ń bẹ̀ yìí. Bàbá Látòsà nìbàdàn, ó súnmọ́ mi gan, àsúnmọ́ra tipẹ́tipẹ́, tó jẹ́ pé nípa ọ̀rọ̀ ogun yìí náà ni. So nípa pé ìrántí, àjọ máa ń ṣèrántí ẹ̀ ni, àti bàbá Ògèdèǹgbé níléṣà tó wà, ọba lọ́ọ̀fì Iléṣà tó wà ń bẹ̀ yìí, tá a bá fẹ́ ṣe, à ń pe bàbá Ògèdèǹgbé. Aṣojú ilé ìta ṣe gbẹ̀yìn gan, aṣojú Ọ̀ọ̀ni wá láti Ifẹ̀, aṣojú wọn wá láti Ìgbàjọ níbi tí a ti ní Kiriji College. Gbogbo àwọn èèyàn àti Ìmẹ̀sí ilé àti ibi àti gbogbo ọba Èkìtì, gbogbo alájọ parapọ̀, gbogbo èèyàn Èkìtì lájọ parapọ̀ tájọ prosecute ogun yẹn. Kò dẹ̀ sígbà tá a kì í rántí Fábùnmi. Kan tó kàn ṣẹlẹ̀ pàtó ni pé tá a bá ti ń ṣe ń bí, gbogbo àwọn tó yẹ ká pè, à á pè wọ́n, àjọ kórajọ, àjọ celebrate pé a máa ń ṣe o, àti ṣèkan léṣì, àtún máa ṣe lọ́dún yìí.
Tó ẹ̀yà ara alẹ́, ẹ̀rí bàbá wa ṣe sọ o, ẹ̀rí wípé Ìbàdàn ni wọ́n bá jagun yìí, àmọ́ lónìí wọ́n máa ṣe níṣe ẹ̀yẹ láti máa gbé àṣà ga. Wọ́n gbàwé yẹ káàkiri orígun ilẹ̀ Yorùbá láwọn tí ogun Èkìtì parapọ̀ tọ́kàn láti ṣe ẹ̀yẹ fún Fábùnmi Òkèmẹ̀sí, tí gbogbo wọn sì gbà yí pé àṣà là ń ṣe, kìí ṣe pé a tó wá fi ń koná ogun òbí kò ṣe láti rán tí àwọn baba ńlá wa pé kéyìnbó tó wá gba sáà lọ́wọ́ àwọn baba wa. Àwọn baba wa wọ́n dá nǹkan wò, wọ́n dá nǹkan wò. Nítorí náà o, ọmọ àlèyé náà sọ pé bóò ní ti baba ńlá rẹ̀ ṣe jẹ́. Bàbá wa, ẹ pẹ́ fún wa o. Bàbá, tá a bá wá wo ipò ọba lásìkò yìí pẹ̀lú ìjọba olóṣèlú tá a tó máa ń pè ní ìjọba àwa ara wa, kí lẹ lè bá wa sọ sí i, èyí gẹ́gẹ́ bí yí pé ìpìlẹ̀ àtọlẹ̀dọ́lẹ̀ ní bàbá wa?
Olóòtú, ọ̀rọ̀ wà ń bẹ̀. Tí n bá ní kò sọ̀rọ̀, irọ́ ni mò ń pa. Ayé àwọn bàbá wa, kò sígbà tí ò sóṣèlú. Àwa ọba gangan ló ní ìlú, àwa ni àwa gangan lòṣèlú.
Kábíyèsí o.
Àwa ló ẹni tí ò àwọn tí ò mọ̀, àwọn gan ló ń dà lúrú báyìí.
Kábíyèsí.
Wáyé pé wọ́n jẹ́ kí táwọn òyìnbó wọ́n ṣàkóbá wa púpọ̀ jù. Àṣà wa, ìṣe wa, ìrìn wa, ọ̀nà wa, wọ́n dé, wọ́n ń dàrú mọ́ wa lọ́wọ́. Nígbà tó ń dàrú, tipátipá náà fi gbà á mọ́ wa lọ́wọ́. Gbà tó wọ́n ti gba ìjọba, wọ́n gbé fáwọn olóṣèlú. Àdẹ bínú sí tí gbogbo àgbáyé náà sì náà embrace democracy, but bá a ṣe wá ń ṣe nílẹ̀ tiwa yìí, ó ti le koko jù. Ó le koko jù, kò jẹ́ kí àwọn tó pera wọn lólóṣèlú wọn bọ̀wọ̀ fọ́ba.
Wọn ò bọ̀wọ̀ fọ́ba.
Bẹ́ẹ̀ ni ìgbà kan tiẹ̀ wà láwa tá à ń kàwé kiri tán sọ pé wọ́n fẹ́ pa ọ̀rọ̀ ọlọ́ba dé rẹ́. Mo tẹ́ bá ẹ lọ wádìí, wọ́n á sọ fún yín.
Kábíyèsí.
Ṣé wọ́n dédé ń pa àwọn tó nílẹ̀ rẹ́?
Èèwọ̀.
Àwa la nílẹ̀, àwa la nílùú wa.
Ẹ̀yin nípìnlẹ̀.
Àwa nípìnlẹ̀, ẹ wá lẹ fẹ́ parẹ́ torí pé ẹ ti lọ léèwé.
Iná mo fi fura, wọn ò jẹ́ wọ́n kọ́ ìtàn mọ́ láwọn iléèwé.
Nǹkan tó ara ẹ̀ nìyẹn.
Wọ́n sì tanra wọn.
Ara ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n torí pé wọ́n ka ọba sí, òun ló ń dà lóru.
Kábíyèsí.
Òun ló ń dà. Mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, irọ́ náà dẹ̀ ń pa o. Àwọn olóṣèlú kan máa gbọ́, irọ́ náà ń pa. Gbogbo wọn náà ń dífá, gbogbo wọn náà ń wá aláàfáà lọ, gbogbo wọn náà ń wá babaláwo lọ, gbogbo wọn náà ń wá àwọn Ọ̀rúnmìlà lọ lábẹ́lẹ̀. Nǹkan tẹ́ ẹ máa wà lọ lábẹ́lẹ̀, kí ló dé tẹ́ ẹ embrace, kí ló dé tẹ́ ẹ respect àwọn tó ní? Kí ló tẹ́ ẹ bọ̀wọ̀ fún wọn? Kágbárùkù tì yín, ẹ máa yọ wọn lọ lábẹ́lẹ̀, ẹ wá bọ́ta, ẹ máa ṣe nǹkan míì. Gbogbo bọ́n ṣe ń ṣe yìí, wọ́n á para wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á kò sí nǹkan tán kì í fira wọn ṣe. Ọba gan ò jọ wọn lójúmọ́. And àdúrà ẹ tẹnu ọba ó yàtọ̀ sí àdúrà tẹ rò pé ẹ ń gbà. Bó tẹ́mi bá ń fẹ́ gbàdúrà fún ẹ, Mi ò ní láti gbówó sẹ́nu.
Kábíyèsí.
Mi ò ní láti gbólúgbòwò sẹ́nu.
Kábíyèsí.
Ibi tó bá ti bá lágẹmọ dídè lókùn ni.
Ọmọ Oòduà, kábíyèsí.
Ibi nǹkan tí mo bá ti sọ lórí ìtẹ́ yìí, bẹ́ẹ̀ ló máa rí, torí bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ ni àgùntàn ń ké, màálù bàbá wọn gan bẹ́ẹ̀ ló ń ké. Gbogbo nǹkan tí mo bá ti ń wí, a máa rí bẹ́ẹ̀ ni, torí àwọn tó rán mi wá tán ti ní pé tí n bá ti sọ tán la máa rí bẹ́ẹ̀. Àmọ́ àwọn ò mọ̀, wọ́n ti rò pé ṣèbáwọn náà lólùgbòhùn sí yàrá wọn, báwọn náà ní àṣẹ sí yàrá wọn. Àwọn gan ní àṣẹ ní gbogbo ẹ̀ tán ń kó kiri, ṣùgbọ́n kò dàbí ilé tí Ọlọ́run ordain, the divine power. Ó yàtọ̀ sí Ọlọ́run ló ń fọba jẹ.
Kábíyèsí.
Kò ń ṣagbára èèyàn, kò ń ṣe bí mo ṣe wà níbí, kò ń ṣagbára mi, kò ń ṣe ètò mi, kò ń ṣe bí mo sọ lẹ́ẹ̀kan fún yín pé mò ń sá.
Kábíyèsí.
Pé mo mọ̀ pé nǹkan ńlá ni, ṣùgbọ́n tọ́lọ́ bá sọ pé òun fi rán ẹ, òun fi rán ẹ. Tọ́lọ́ bá dẹ̀, Ọlọ́run ò dẹ̀ rán èèyàn níṣẹ́ kó má fún ní agbára tó máa lò lórí ìtẹ́ yẹn.
Kábíyèsí.
Torí òun ló nìtẹ́, òun ló lẹni tó ń fi sórí ẹ̀. So there must be elements of compatibility. Òun dẹ̀ ní ọba yẹn ló máa máa lò, ṣùgbọ́n àwọn olóṣèlú ṣe ni máa máa kẹ̀yìn sí wa, ṣe ni máa máa bú wa, ṣe ni máa máa sọ nǹkan tó wù wọ́n. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, gbà tí mo mọ̀ pé tó bá lọ bẹ̀, tó bá lò pẹ́pẹ́pẹ́, wàá lọ ọdún 8, wàá kúrò ńbẹ̀. Wàá kúrò ńbẹ̀ ni. Àwa ó dọjọ́ tọ́lọ́run bá sọ pé àsìkò tó, because àwa àtọlọ́run àjọ ní àdéhùn. So nǹkan tó ń fa báwọn òṣèlú ṣe ń ṣe sí wa sí, agbára, agbára, agbára náà ń wá. Tó bá dẹ̀ ti gbàgbára yẹn tán, wọ́n á kọ̀yìn sọ́ba, wọ́n á kọ̀yìn sílùú, wọ́n á kọ̀yìn sáwọn tán jọ parapọ̀ gan tó gbé wọn dórí ìtẹ́. Tó bá dẹ̀ ti kẹ̀yìn sí ibi tó ti dìde, orísun ẹ, àdánwò máa wà ńbẹ̀.
Kábíyèsí o.
Ó wá ń fà á, olóòtú, màá jẹ́ kó kẹ́ mọ̀ lẹ́nu káwọn ọmọ Yorùbá mọ̀. Òun ló ń fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú, ó máa ń yí wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú, wọn kì í ṣàṣeyè. A gbọ́dọ̀ sípè fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò kì í jẹ́ kán ṣàṣeyege nìyẹn, torí pé orí ibi tán ti dìde, wọ́n ti kẹ̀yìn sí. O lè wá lù mí kó wá tọrọ ìbò, kó wá tọrọ gbogbo ẹ̀, ká dìbò ń fún ẹ tán, kó di pé a pè ẹ́, ò dá wa lóhùn mọ́.
Láìsí pé ẹ fẹ́ gbowó pé wá wá ètò afẹ́ nílùú
nì. Ìta fẹ́ nílùú àtijọ́ sọ́kò tó débẹ̀. A ní gbogbo ẹ̀ ní kó ṣe, because ó lè má possible torí gbogbo ẹ̀kọ́ lówó wà. Kábíyèsí o, iye eléyìí ò lè ṣeé ṣe báyìí o, ọ̀hún tí ẹ̀ ní dá wa lóhùn mọ́. Tó o bá dẹ̀ tí kábíyèsí bá dẹ̀ ti wà tí ò dunnú sólóṣèlú kan, ìgbẹ̀yìn òkè dá.
Kábíyèsí. Tó ẹ̀yin arọ́bafín, ẹ̀yin arọ́bafín, ẹ jẹ́ á bọ̀wọ̀ forí adé o, ká mọ̀ yín pé ọba ló nílùú, ọba ló nílẹ̀, ọba ló ní ọ́, ọba ló ní mí. Àṣejù Elédùmarè ní àwọn ọba o. Ọlọ́run ni ọba, Ọlọ́run ló sì yan àwọn ọba bẹ̀ pé kí wọ́n máa darí wa. Ìdí nù ta sì gbọ́dọ̀ fi bọ̀wọ̀ fún orí adé, torí pé gbogbo àlà ń pera wa ní ọmọ Odùduwà, a sì rántí pé ọba ní Odùduwà, bàbá ńlá wa o, ọba ní Odùduwà. Bàbá wa, tá bá wá ń béèrè gẹ́gẹ́ bó ṣe yí pé ìpìlẹ̀ yín Ilé Ifẹ̀ ni, ìbáṣepọ̀ wo ní ń bẹ láàrin ẹ̀yin àti bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tòní?
Ah, tí mo sọ nígbà tí bàbá wa tó kúrò ń bẹ̀, Olúbùṣe, bàbá àgbàlagbà.
Kábíyèsí o.
Ọlọ́run fọ̀run kẹ́.
Àṣẹ o.
Ó ń ṣe torí gbà yẹn kò tí pẹ́ tí mo dórí ìtẹ́, wọ́n wá pè mí láti bẹ̀ pé bàbá ń ṣe iye pé ọdún ṣe pé mi tiẹ̀ jẹ́ ọdún 20 something àbí nǹkan ló ń ṣe lórí ìtẹ́. Wọ́n á ní gbogbo ọba Yorùbá, ó gbọ́dọ̀ lè trace descent ẹ̀ sí Ilé Ifẹ̀. Ọba tí ò bá lè trace descent ẹ̀ sí Ilé Ifẹ̀ kì í ṣe original ọmọ ọba Yorùbá.
Kábíyèsí.
Mo dẹ̀ mo bá wọn sọ, wọ́n dẹ̀ kọ sínú ìwé tán ṣe fún bàbá ńgbà yẹn. So èmi àti bàbá àná bá ṣe rí ni, mi gbọ́dọ̀ tàn yín. Tán bá tiẹ̀ ń jáde, àjọ máa ń jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àjọ máa ń travel, àjọ máa ń ṣe gbogbo ẹ̀. Òun náà tẹ́ bá wo ẹ̀ wò bá eléyìí, fọ́tò tẹ́ ń wò yìí kò ń ṣe Nàìjíríà láti yà ó. Ẹ ti rí fọ́tò yẹn, kò ń ṣe Nàìjíríà. Ẹ bá dókè, ẹ máa rí fọ́tò. Ẹ ti rí, èmi ni mo Ajérò nìyí, èmi ni mo wà lẹ́gbẹ̀ẹ́ Ajérò yìí, bàbá nìyí, president Republic of Benin ní Òòrè nìyí, ọba kan ní àti Oǹdó nìyí. Ó pọ̀ báyìí tẹ́ bá dé òkè gbogbo láti fi hàn pé àwa àti bàbá Àti ilé Oòduà, Ifẹ̀ nílé Oòduà, láti fi hàn pé tímọ́tímọ́ báyìí la ṣe wà, láti fi hàn pé ọmọ Oòduà ni wá. Bàbá tó wà ńbẹ̀ yìí, gbàrà tó wà ńbẹ̀ ni mo ti lọ kí nínú ilé, kó tiẹ̀ tó kó dé ààfin rẹ̀ pápátá, kó tó débẹ̀ wá máa gbé bẹ̀ ni mo ti lọ sílé ẹ̀ tó ń gbé nígbà tó ń tú ààfin ṣe, tó ń renovate ààfin. Tẹ bá wo, tẹ bá kúrò lọ́fíìsì mi, tẹ bá sí conference hall níbẹ̀ yẹn, ẹ máa rí fọ́tò èmi àti bàbá tó wà ńbẹ̀. Inú ilé ẹ̀ láti ya fọ́tò yẹn. Láti ìgbà yẹn mo dẹ̀ ti ń lọ Ifẹ̀. Tí n bá ní nǹkan ṣe ńbẹ̀, tá bá ní nǹkan ṣe ńbẹ̀, màá lọ bẹ̀, màá kí bàbá. Wọ́n ń fọjọ́ orí, wọ́n ń fi ọjọ́ orí ṣe.
Kábíyèsí.
Ẹni bá ti jòkó sórí àpèrè yẹn, òun ni bàbá ńlá wa. Ẹni bá ti jókòó sórí àpèrè yẹn, òun ni bàbá wa. Ṣùgbọ́n àwọn kan ò mọ̀. Tí n bá déwájú ẹ̀, tí mo bá ṣe báyìí, tí mo kí pé bàbá, ẹlòmíràn ní ẹni tó bàbá wa nìyí, orísun wa nìyí.
Kábíyèsí.
Orísun tèmi mọ̀ nìyí o, ẹ̀yin lè wá mọ̀ mí o, èmi ò mọ̀ mí. Ilé Ifẹ̀ tí bàbá wa yìí Ògúnwùsì tó wà yìí, ibẹ̀ náà ni mo mọ̀ ní orísun wa. Tá adẹjọ wà, àjọ gbogbo bí relationship láàrin bàbá àtọmọ ojú bámbám.
Tó kábíyèsí, kó tó di pé àmọ́ tàtàrẹ́, kí ni ìmọ̀ràn yín fún àwọn ọmọ ìlú Òkè Ìmẹ̀sí nílé àti ní àjò?
Ah, ẹ ṣeun. Láti ìgbà tí mo ti débi ilé mi ti máa ń pariwo. Àkọ́kọ́ ni pé àwa tá a kọ́kọ́ ti tá àwa kan ti lọ, irú mi báyìí kan tó pè mí wá jọba, a lè má wálé lọ́dún 2, ọdún 1, a wálé lọ́dún 1, a wálé láàrin ọdún 3. Ṣùgbọ́n kinní yẹn, ó máa ń fa ìfàsẹ́yìn fún èèyàn. Ẹlòmíà ti gbàgbé ara ẹ̀ sílùú onílùú lórí pé ó ń lé owó, ó ń lé ọrọ̀ ajé, ó ń lé ìwé, ó ń lé gbogbo kan. Kó tó rántí, ó ti gbàgbé. Ẹlòmíì ò rántí ilé mọ́. So nǹkan tí màá kọ́kọ́ sọ fáwọn ọmọ wa nílé lóko, nídàálẹ̀, níbikíbi tán bá wà ní pé kọ́ máa rántí ilé. Ẹlòmíì gbà tó sì lóbi sílé, ìyá kú, bàbá kú, kò tiẹ̀ ní rójú wálé nígbà tí nǹkan ò jọra lọ́hùn. Èèyàn gbọ́dọ̀ máa rántí ilé. Àwọn tó wà nílé ńgbà míì, wọ́n ti fi àwọn tó wà lájò, wọ́n ti fi wọ́n lẹ̀. Wọ́n ti gbé kọjá wọn, táwọn á sì máa rò pé báwọn ṣe fi lélẹ̀ bẹ́ẹ̀ ló wà. Ẹ bá jòkó sọ igbó, ibikíbi tó bá lọ yàtọ̀ sí ìlú ẹ̀, àjò ni. Elédùmarè á jẹ́ kán soríire lájò.
Àṣẹ o.
Á jẹ́ kán ríire mú wálé láyọ̀ àtàlàáfíà.
Àṣẹ o. Àṣẹ o.
Ṣùgbọ́n ẹ máa wálé. Nǹkan tá a bá ń ṣe nílùú, ẹ máa dá sí i. Àwọn kankan wà táwa náà ti ṣe tá a rí pé kò correct, tó yẹ pé tá a bá ṣe nǹkan gẹ́gẹ́ bí club, à wálé, à ṣe. Ṣùgbọ́n àwọn kankan wà náà tó yẹ kéèyàn ṣe, ṣùgbọ́n téèyàn bá rí èèyàn tó máa ṣí létí, ó ṣeé ṣe kó rò pé nǹkan tó ń ṣe ó correct. So màá advice pé gbogbo wa, gbogbo nǹkan tá a bá ti ń ṣe, club ẹni o, ẹgbẹ́ ilé ni o, ẹgbẹ́ ìlú ni o, ìwọ náà máa wá, máa darapọ̀ mọ́ wọn, kájọ máa ṣe. Báyẹn nílùú ṣe ń gún. Tó bá níbi tó kù sí fún wọn gan, wọn lè o lè nírànlọ́wọ́. Tó bá kù ibi tó kù sí fáwọn kan, o lè wá láti ràn wọ́n lọ́wọ́. So ọ̀tún wẹ ọ̀tún, òsì wẹ òsì, òun ni ọwọ́ fi ń mọ́. Ṣùgbọ́n ìgbà tó wá, ara yóò ní mọ ibi tó ń dùn ẹ́. Ọlọ́run á jẹ́ kí gbogbo wọn kán máa wálé láyọ̀.
Tó inú o, gbogbo ọmọ Òkè Ìmẹ̀sí nílé lóko, lẹ́yìn odi àti nílùú òkèèrè, ẹ jẹ́ á máa rántí ilé o. Bí bàbá wa kábíyèsí ọba Michael Gbadebo Adédèjì Ọwá Òòyè Òkè Ìmẹ̀sí bí ẹ ṣe ń pè fún wa, bàbá wa kọ́ nípa àmọ́ tàtàrẹ́ ẹ̀ bá wa súre fún ìlú ká tó máa lọ.
Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Adẹ́dá, àṣẹ̀dá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, torí pé ìwọ ló pè mí, ìwọ ló yàn mí, ìwọ ló rán mi níṣẹ́. Gbogbo nǹkan tí mo bá ti wí lénìí, kó rí bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Gbogbo nǹkan tí mo bá wí lénìí, kó rí bẹ́ẹ̀ o.
Àṣẹ o.
Ọlọ́run, mo ṣèbà ẹ o.
Àṣẹ o.
Ẹ̀yin tẹ́ láyé, mo ṣèbà yín o.
Àṣẹ o.
Ẹ̀yin tẹ́ kọ́kọ́ dé adé yìí, mo ṣèbà yín.
Àṣẹ o.
Ẹ̀yin tẹ́ ní ìtẹ́ yìí, mo ṣèbà yín.
Àṣẹ o.
Elédùmarè, lẹ́ẹ̀kan sí, mo ṣèbà ẹ.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin ọmọ Òkè Ìmẹ̀sí nílé lókè lódò, kẹ́ máa ṣe rere.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin ọmọ ìlú Òkè Ìmẹ̀sí Èkìtì nílé lókè lódò, ibikíbi tẹ́ bá wà, ẹ máa ṣe rere.
Àṣẹ o.
Nílùú òyìnbó, ẹ ṣe rere.
Àṣẹ o.
Nílẹ̀ Nàìjíríà, ẹ ṣe rere.
Àṣẹ o.
Nílẹ̀ Òkè Mẹ́sì gan, kẹ́ máa ṣe rere.
Àṣẹ o.
Kéku ké bí eku.
Àṣẹ o.
Kẹyẹ ké bí ẹyẹ.
Àṣẹ o.
Kí ọmọ èèyàn máa fọhùn bí ọmọ ènìyàn.
Àṣẹ o.
Ìbànújẹ́ kó má jẹ́ tiyín.
Àṣẹ o.
Kó má jẹ́ tèmi.
Àṣẹ o.
Kó má jẹ́ tilẹ̀ Yorùbá.
Àṣẹ o.
Kí Nàìjíríà má dàrú.
Àṣẹ o.
Kí ìlú ìrojú.
Àṣẹ o.
Kí ìlú ìráyè.
Àṣẹ o.
Kílẹ̀ Yorùbá rójú.
Àṣẹ o.
Kílẹ̀ Yorùbá ráyè o.
Àṣẹ o.
Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kan ṣoríire.
Àṣẹ o.
Ogun kó má ṣẹlẹ̀ ní Nàìjíríà o.
Àṣẹ o.
Ogun kó má ṣẹlẹ̀ ní Nàìjíríà o.
Àṣẹ o.
Ìdààmú kó má bá wa nílẹ̀ Nàìjíríà o.
Àṣẹ o.
Ilẹ̀ Yorùbá kó máa gòkè àgbà.
Àṣẹ o.
Òkè Mẹ́sì kó máa gòkè àgbà.
Àṣẹ o.
Èkìtì kó máa gòkè àgbà.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ni kó rí láṣẹ Èdùmàrè. Ó ti rí bẹ́ẹ̀.
Àṣẹ o. Tó àdúpẹ́ o, àdúpẹ́ o lọ́wọ́ onílé, àdúpẹ́ lọ́wọ́ àlejò, àdúpẹ́ lọ́wọ́ ọmọdé, àdúpẹ́ lọ́wọ́ àgbà, a sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa kábíyèsí tó ṣe pé wọ́n gbà wá lálejò. Ó yẹ kí bàbá wa kí wọ́n wà nílùú Adó lónìí fún ètò ìlú náà ni, àmọ́ bàbá wa wọ́n pọ́n gbogbo ọmọ Yorùbá lé, wọ́n pọ́n ìtàn Yorùbá lé láti gba àlejò Lájí Abbas olùkọ́ àgbà. Èmi a máa sọ pé títí ìgbà tá a tún pàdé lórí ètò ìtàn Yorùbá, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas olùkọ́ àgbà náà ló ń kí wa yí pé ire o.